Audio Jungle. Audio Jungle.
Wọ́n náà fẹ́ sọ̀rọ̀ pa alájà àgbà mọ́ni à ó yìí sì pípọ̀. Òwe Yorùbá ní ọmọ òní bá pèlè
Bàbá rẹ̀ ṣàtọ̀dá.
kọ́ wá sí àsọdá.
Aṣọ̀dá.
Kí ni wọ́n fẹ́ sọ pa alájà àgbà tọ́fẹ́ náà mi lóògùn ọlọ́run làmá tùgbà lórí ni. Ìtí bàbá ti sọ kalẹ̀ tí Ádámù ti sọ náà ni wọ́n ti sọ, kò mú wàhálà kankan dání. Ṣé Ádámù ọ̀rọ̀ tí wọ́n sọ nípa bàbá alájà àgbà, gbólóhùn kan bẹ tí wọ́n fi pè wọ́n pé
Ujubatu zaman.
Tí Ádámù ló pe bàbá alájà àgbà bẹ́ẹ̀, kí wọ́n tó wá pè wọ́n bẹ́ẹ̀ nínú tíra, wọ́n ti kọ́kọ́ wá sọ lẹ́nu ọjọ́ tí bàbá ń sin mọ́ bí àwọn 25 bàbá ń ṣe wò ní mọ́ njọ́ náà. Bàbá tí Ádámù wá gbé wá sí fún Lansa Islam lójúde bàbá ni wọ́n ti gbá. Bàbá ń sọ̀rọ̀ njọ́ náà, bàbá ní àbá Aláàjì Kamali àgbá kàn yín, wọ́n ti kéré tó ń jọ náà pé àgbá kàn yín. Wọ́n dàpọ̀ àwọn àfa bí wọ́n ṣe máa ń to àgbà àfa nílẹ̀ yìí pé lágbájá lágbà kan nísìn, lágbájá lágbà kan nísìn, ẹni wà ló gbẹ̀yìn. Bàbá ní kàràkàrà mo rò pé àfa kíní ló ló gbẹ̀yìn. Ọdún ni bàbá ń sọ̀rọ̀ Sehu Tajul Hadabi, wọ́n wọ nọ̀rọ̀ ni bàbá fi ń sọ̀rọ̀ pé wọ́n wá ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà ní kọ̀rọ̀ wọ́n ní wa alimuli ustazi náà wíbi ma mọ̀dọ́ mínàlẹ́ hulama ìṣòdánì ìhùlà fasalika jẹ̀bi awhabi awhabi Abubakar.
وقد قرون الذي مضى أبو بكر وقد قرون الذي مضى.
Ẹni bá rántí ọjọ́ náà, ọ̀rọ̀ náà bá débi pé àwọn àwọ̀ kàràkàrà náà ní ìsìn ilẹ̀ ń dà.
Allah.
Ẹ̀yin náà làáfà àgbà, ẹ̀yin làá ayé kamali, ẹ̀yin làgbà kan, ẹ̀yin làgbà fà kan. Ṣé àdàmú náà sàn jẹ́ àfa ǹjọ́ náà? Wọ́n èyí sọmọ kékeré àfa, àmọ́ mọ̀ pé àgbà kan bàbá yìí lágbà fa. Wọ́n sọ yìí lẹ́nu owó tó kọ́ lẹ́nu tíra sọ wá rí hujubatu samani òun lèmi kà fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí ní tẹ́ pé alájẹ́ àgbà òun ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ sọnù.
عجوبة الزمن.
Bàbá ló pè é bẹ́ẹ̀. Wọ́n wá tún fi nǹkan kan ròyìn wọn o.
أعجز من قبله وأطيب من بعده.
Bàbá ní bàbá alájẹ́ àgbà yìí.
أعجز من قبله.
Àwọn tí wọ́n dé síwájú ẹ̀, tí wọ́n dé síwájú wọn, ó ká garaba wọn.
وأطيب
Afa tá a máa dákọ afa báyìí, afa báyìí, afa báyìí, afa báyìí nílọrin. Wọ́n ní bàbá yìí ó ká garaba wọn o. Wá
وأطيب من بعده.
Àwọn tó kù lẹ́yìn tí wọ́n ó láwọn fẹ́ ṣe bí rẹ̀ àti abá ó kó wàhálà bá wọn pé ibo la fẹ́ wá gbà nínú sẹ́sì bàbá mi ti sẹ́lẹ̀. Èmi máa ń sọ nǹkan kan yìí pé àwọn sẹ́ kan bẹ à ń bó ní sẹ́ ṣe ni. Gbogbo ẹni bá pèrò sọ́kọ̀ sílámù lónìí dáfótà náà mọ̀ọ́mọ́ gbé kalẹ̀ là ń bá pèrò sí àwakọ́lá ní.
Allah.
Kọ̀ǹdọ́ ni wá bọ́ bá ti wá pèrò tó wọ́n lè wá fọ́n kọmíṣán o. Ẹni oníṣẹ́nu ọkọ̀ tó gbé lẹ́la pèrò sí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọmọ yìí, ojú ọ̀nà ọmọ yìí, àwọn bàbá alájẹgbà yìí ti rìn pín. Wọ́n rìn tán, àwọn tí Ádámù ti rìn pín. Kẹ́nu kó lóun fẹ́ bẹ̀rẹ̀ kankan lónìí, iṣẹ́ wọn lọ́ọ́ kàn bá wọn pèrò sí.
أعجز من قبله وأطيب من بعده.
Bàbá wo gbólóhùn yẹn tíṣẹ́ Ádámù sọ̀rọ̀ yìí, bàbá alájẹ àgbà, wọ́n máa ń pe àwọn kan ní sasiyatul barisa, uncommon person. Uncommon person lórí ìbò pẹ̀lú ẹ̀yàn tí ọkọ mọ́ tí irú wọn ọ̀pọ̀ láwùjọ, sasiyatul ọ̀pọ̀ láwùjọ ẹ̀dá hero ni wọ́n nínú 100 years Ọlọ́run lè mú kan wọn wá ní kọ́rùnù kan lọ́jọ́gbà tọ́jọ́ pọ́nkọ́ kọ̀wé tó pèwé rẹ̀ ní alìdúnà mi àkọ́.
البارزة.
Tó bá wò ó ńgbà tó kọ́ ìwọ̀n ọ̀sà àwọn sasiyat albarisa 100 ló kó wọn jọ síbẹ̀. Ńgbà tó wà bracket ẹ̀ báyìí pé olórí wọn Anabi wa Muhammad, àwọn nǹkan ọmọ pẹ̀sì nu. Bàbá wa alájà àgbà sọ́ọ́rí náà yà bí tẹ́mi fẹ́ lọ́nbẹ̀ tí ń ṣe déédéé nǹkan tí Mọ̀lánà Sheikh Adam radi Allahu ta'ala anhu tí wọ́n sọ òun ni pé ẹ̀dá kan ni wọ́n tí wọ́n special tọ́ba mẹ́ni tí wọ́n pè lálàjì àgbà nítorí wàá mọ̀ pé wọ́n special lẹ́dàá ayé mọ̀ ọ̀tọ̀. Abóbo ni bàbá alájà àgbà ti gbọ̀gá ó sì ní muamala Husnul muamala. Kéèyàn ọmọ yẹn bá lò, kéèyàn ọmọ báwo la ti fẹ́ máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run fọlọ́run. Husnul muamala, husnul muamala. Àwọn ànábì Ọlọ́run, wọ́n ń jẹ́ ànábì, wọ́n spẹ́sà yàtọ̀ sí wa torí pé wọ́n gba wá yìí. Èèyàn bí wa náà làwọn náà o, àmọ́ wà yìí wò làwọn fi yàtọ̀. Àmọ́ ìtọ́jú Ọlọ́run lójú lára wọn tó dẹ̀ pàtàkì òun ni husnul muamala. Lọ́sùn náà Al-Qur'an Surat Anbiya lọ́jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa wọn. Ó ní gbogbo.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Gbogbo àwọn ànábì yìí pátápátá.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ọlọ́run ní gbogbo wọn ni mo ṣe gọ́fìmẹ̀ntì, gbogbo wọn ni mo ṣe léèyàn.
أئمة.
Àyímà mo ṣe wọn lásìwájú.
يهدون بأمرنا.
Yàtọ̀ nàbí ọmọdé wọn ò sì dá sẹ́sẹ́ pẹ̀lú àṣẹ àwọ̀ Ọlọ́run ọba ni wọ́n fi mọ̀nà.
وأوحينا إليهم فعل الخيرات.
Fúnra rẹ̀ mi Ọlọ́run ni mo wá fún wọn níṣẹ́ rí ìwànú bẹ́ẹ̀ yẹn ṣe má lè jẹ́ ẹ̀dọ́ Ọlọ́run fílọ̀ àìrát. Àwọn sẹ́ẹ̀rẹ̀ ń lọ́dàgbà lẹ́nu Ọlọ́run pa àwọn ànábì Ọlọ́run ó jùmọ̀ tó gbé fún wọn lọ láti rí àwọn èèyàn máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Bàbá Alájà àgbà máléjì tó fi wá mọ̀ yìí pé iṣẹ́ òun jọ Ọlọ́run lójú ìwà fún sáǹpù ànábì mẹ́ta. Kí lọ́lọ́run sọ nípa wọn? Sáǹpù àkọ́kọ́ ànábì Ismail, sáǹpù ẹlẹ́ẹ̀kejì Ànábì Ibrahim, sáǹpù ẹlẹ́ẹ̀kẹta ànábì Idris. Tí wọ́n bá kàn mẹ́tẹ̀ẹ̀ta yìí fún wa lọ́ra alájà àgbà sí mẹ́ta yìí pé lára wọn àbí òpé.
واذكر في الكتاب إسماعيل.
Kí lọ́lọ́run sọ nípa rẹ̀?
إنه كان صادق الوعد وكان رسولا نبيا.
What?
صادق الوعد.
Kéèyàn ó réèyàn máléjì níjẹ́ bẹ́ẹ̀. Ìjọmọlúàbí lọ́lọ́run sọ lára Ismaila wọn nígbà sórí Ismaila yìí.
إنه كان صادق الوعد.
Nítorí wàá mọ̀ pé kéèyàn ó sòótọ́ pẹ̀lú àdéhùn bẹ lára bàbá alájà àgbà òun lọ̀rọ̀ tá a fà ń bẹnu kàlẹ́ nǹkan jọ wọn jẹ mufti tí wọ́n á lọ kí wọn tá a wá dé bá ń kó ní tí bàbá wa ń sọ yìí pé jọ́mẹ́ẹ̀dógún òní, jọ́mẹ́ẹ̀dógún òní láyé mi láǹsá ìsìlámì ká wá ṣe wá sí mbẹ́. Èmi náà ń bọ̀, èmi náà wá jọ́mẹ́ẹ̀dógún wa pé àwa dé wọn á ní ká tó lọ ṣe wá sí láǹsá ìsìlámì mo wá ya má sì gbá lọ́dọ̀ wọn bọ́ dágbére fún wọn, mo kí wọn. Alẹ́ ti dé o, àgbà ti dé o. Wọn ní ń bọ̀, ń bọ̀. Ọjọ́ mi wà ní mítìnì Jamaatu Nasrul Islami, ibẹ̀ kún gbogbo àwọn orí baba oríire ibẹ̀ kún. Wàláyé ń bò di tó sẹ́gun baba dé. Ń bò di tó sẹ́gun wọ́n ti Ansar Islami yẹn báyìí. Ọlọ́run Ismail àwọn.
إنه كان صادق الوعد.
Nípa ká má lè jìyàn. Ẹlẹ́ẹ̀kejì.
واذكر في الكتاب إبراهيم.
Anabi Ibrahim. Ọlọ́run Ibrahim.
إنه كان صديقا نبيا.
Mo fẹ́ lò lọ́dọ̀ Ibrahim. Awawul Halim mo fẹ́ lò lọ́dọ̀ Anabi Ibrahim.
إنه أواه عليم.
Ọlọ́run ló ròyìn Anabi Ibrahim.
إن إبراهيم لأواه حليم.
Ọlọ́run ló ròyìn Anabi Ibrahim bẹ́ẹ̀ pé nu ẹni ó ní sùúrù.
أواه حليم.
Tó ní sùúrù bí bàbá wọn yẹn jí ọlọ́mọsá yà fi wọn. Àwọn wọn sọ wọn bẹ wájú Ọlọ́run wọn nígbà táwọn bẹ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá alájà àgbà pálọ̀ kan yàrá kan náà bàbá olóò tí bàbá bá wà ẹni wàá kú lọ́mọ àfa wọn tọ́ba wa dé bàbá wa kókó nu palọ̀ nínú yàrá wọn bọ̀ sí palọ̀ wọn máa sùn. Àwọn tẹ̀lé táwọn tẹ̀lé wọn lọ wá sí káàkiri lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àfa bàbá wa gbé kò sí inú yàrá. Tọ́mọ àfa wọn bá ti wá ṣe ìbẹ̀rẹ̀ tán táwọn gbé sẹ́nu ọ̀nà sọ́mọ ilẹ̀ ti ṣú. Ńgbà táwọn bá fi dé láàárọ̀ gbogbo nu ló ti wá gbójí kan òórùn. Bàbá wa gbé kó fúnra ara wọn. Àwọn àni ẹgbẹ́ ah ọmọ àfa mi ni, ọmọ àfa mi ni fúnra wọn wá gbé pò wọn lọ dá sálángá wọn wá fọ̀. Tí bàbá bá fọ̀ tán yóò tún wá gbé àpadà sínú yàrá wọn sẹ́nu ọ̀nà. Táwọn bá ní ẹ má jẹun ojí, ẹ má jẹun ojí.
Inna Ibrahim.
Bàbá yẹn jí ni wọ́n pàǹtà fáwọn. Ibo tó jẹ́ àwọn ni ibi àfaradà.
Làwáwù ni àní.
Ibi Ibrahim yẹ àwáwù ni alim.
Àwáwù ni àní.
Kéèyàn orí yẹn máa lè jù lọ́wọ́ fi sọ̀rọ̀ Ibrahim bẹ́ẹ̀ ẹnì kẹta wọn.
Wàsíkúrú bílíkìtà bí Ìdírísà.
Ọlọ́run ní Idrisa yìí náà o.
Innahu kana siddiqan nabiyya.
Ọlọ́run ní Idrisa olóòótọ́ ni.
Warafa'nahu makanan aliyya.
Ọlọ́run ló lóòótọ́ tó jẹ́ wọn jẹ́ nsẹ́lá nàbí mo sì gbéga. Mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá dára bàbá wa Alájẹ àgbà ọba lára wọn láti fi máléèjì àwọn ẹ̀dá Ọlọ́run. Ìlú tó ṣòro gbé nìlọrin, nǹkan sì ṣòro dálẹ̀ ńbẹ. Ìlú kan tó bá ń dáná wọn ó sì máa bomi pa. Kẹ́nìkan wá ṣiṣẹ́ nì tó fi jò, kọ̀ wá jò lásán, ó fi wá ràn káàkiri ayé, ó tún fi wá ṣẹ́kù. Iṣẹ́ kékeré kọ́. Baba Mọ̀lánà Sẹ́kì Adam rẹ̀ Allahu ta'ala anhu, tí wọ́n bá ń jọ bí wọ́n bá ń jọ bàbá kọ tíra bàbá pọ̀, àmọ́ tíra àwọn kan ní alìsílám liyom wàgádàn ń jọ wọn kọ́ táyà ó pé agbọ́mi àbátẹ̀ lóun fẹ́ máa tó ṣẹlẹ̀ lánàá àtòní, ó sì tún máa sọ̀rọ̀ ní tí ó ṣẹlẹ̀ lọ́la.
Wagada.
Bóòdù náà sọ̀rọ̀ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Sí Adamu ní bóòdù náà sọ̀rọ̀ gan, ojú ìrìnà wọn ó jìn. Àwọn ti wo bàbá wọn sá ẹ̀bí àwọn kọ̀dà má ti bà lórí wọn mọ àwọn àfa dáadáa, èyí tí wọ́n bá èyí tí wọ́n bá wọn mọ̀ tán wọn. Àmọ́ wọn wo ṣé bàbá ṣe Kàmárù dé Allahu ta'ala àyàn ipa eléyìí bàbá yìí láàárín wọn.
أعجوبة الزمان.
Ètí wọ́n sì ń pè ní àmánà ìlímíyà, ọ gbọ́dọ̀ sọ kíkpínú èèyàn ń bí ọ kó rere lára rẹ̀ kó ní olóore oore kí ló ní o ti ṣàbòsí. O sì fọdọ̀ fẹ́ràn yàn kó o fẹ́ kọ ọ̀rọ̀ kalẹ̀ àbọ̀ fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tí ò ní kọ́ ọmọ wa sọ, o tún ti ṣàbòsí. Wọ́n fi ojú bẹ̀ ń rinlẹ̀ yí pé òjò bá tó sàmán pé eléyìí èèmà nínú gbà ni, nítorí tọ́jọ́ jẹ́ èèmà ní pé tá a bá wà àwọn alárúbáwá kan náà táwọn náà rí bẹ́ẹ̀, ṣé bíbi táwọn ti sẹ̀mí ṣe báwọn ni àwọn alárúbáwá ni àwọn sẹ̀mí. Bàbá tó sẹ̀mí kọ́ra náà, wọ́n fi bàbá sẹ́ Kamal, wọ́n fi wọ́n ju àwọn èèyàn nínú lamatu balórí.
Al-Imam Shafi'i.
Wọ́n sọ̀rọ̀ Ìmáàmù Sáfìhì.
Wal-Imam Ibn Taymiyyah.
Wọ́n sọ̀rọ̀ Ibnu Taymiyyah.
Wasayuti.
Wọ́n sọ̀rọ̀ Ìmáàmù Sayuti. Fún mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n bá rí bí wọ́n ṣe rí ní àlè ṣe mọ̀, torí bí téèyàn bá ti lapa, ibi èèyàn bá ti sẹ̀mí yìí máa lapa nù gbèsè ayé èèyàn. Ó yẹ wọ́n rí bẹ́ẹ̀. Wọ́n wà láàárín àwọn Lárúbáwá, wọ́n bá àwọn àfa Lárúbáwá, àwọn kàtírà Lárúbáwá, wọ́n bá àwọn Lárúbáwá ṣepọ̀. Bàbá Sheikh Kamaludin Al-Adabi ẹ̀dí Allahu ta'ala anihu ní environment tá a wà ń bí nírú bí wọ́n ṣe jiná hùn nínú mọ̀ wọ́n láfa tó sì yanjú. Sheikh Tajul Adabi àfa tó yanjú Sheikh Tajul Adabi. Àmọ́ àwọn ẹ̀bùn kan bẹ lára bàbá Sheikh Kamaludin Al-Adabi tó mọ̀ yìí pé ọwọ́ Ọlọ́run ó fi sa bàbá yìí lẹ́sà ni. Ṣé Adamu náà wọ́n sọ rí wọ́n ní gbogbo àwọn àfa tí wọ́n bá ń ké Al-Qur'ani wọ́n máa ń jẹ láàní, àwọn máa ń gbọ́ láàní ń bẹ́. Ibẹ̀ nu bàbá alájẹ àgbà làwọn ò rí kó kí wọ́n ké Al-Qur'ani kí láàní ọwọ́ bẹ̀ rí. Èyí wọn làwọn oníkékèké ní ìta máa ń pè pé ní abá jẹgi tọ́jẹ́gi náà kò jẹgi kò ní kéda. Ibi wọ́n ti sẹ̀mí hun pẹ̀lú irun tó wà lára wọn ni ẹ̀sà ni wọ́n. Ó de ní ibi wọ́n ti sẹ̀mí yìí pẹ̀lú ọjọ́ eré tí wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Fil 15 min al-umri.
Pẹ̀lú ọdún tí wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀, ọmọ ọdún 15, ẹnu papọ̀ sí i, àkọọ́lẹ̀ papọ̀ sí i, kí wọ́n wá lò bá wọn fún sẹ́ńtúrì kan. Wọ́n náà dáwọ́ nísìnyí kọ́fí lè má dédé.